Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùfẹ́ Ta Lọ́lọ́run tẹ̀ ń wò wá, ojú tẹ̀ fi wò ní fọ́, èyí tẹ̀ fi wò ní di. Ọ̀rọ̀ tọ̀sán yìí fẹ́ kámílà díẹ̀ ni, ọ̀rọ̀ tòní fẹ́ kámílà díẹ̀. Nígbà tí arábìnrin wa, èèyàn wa dáadáa, tí wọ́n pè ní Egbin Ọ̀run tó kú, tí gbogbo ayé sì ń kẹ́dùn pẹ̀lú ẹ̀, àtìyàwó àti Egbin Ọ̀run àtàwọn ọmọ àti gbogbo èèyàn rẹ̀ tí wọ́n kẹ́dùn pẹ̀lú ẹ̀. Ibẹ̀ láti rí ọmọ kan tó jáde, ó pè rẹ̀ láàfà, tí wàá sọ ọ̀rọ̀ tí ò betí mu, tí ń sọ̀rọ̀ bí ọ̀rọ̀ ọjà, bí ọ̀rọ̀ kórìíra, bí ọ̀rọ̀ ìtara, bí ọ̀rọ̀ ẹ̀sìn ní bí ọ̀rọ̀ kórìíra ní ti ẹlẹ́mọ́ tí ń sọ nípa ẹni tó kú. Òun la ní ká sọ̀rọ̀ sí. Ẹgbọ́n tọmọkùnrin náà sọ.
Ó fi Islam lẹ̀ lọ́n ṣe kérúbù and séráfù. Ó bá dá níwà kó máa bọ́ gbogbo ayé, wàhálà lé ayé tiẹ̀ nìyẹn, wàhálà lé ayé ẹ nìyẹn. Ọlọ́run ló wò ní gba gbogbo tó bá mú wa ní Islam. Ọlọ́run ní kò tán síbẹ̀, wa huwa fil akhirati mina.
Ó ní tí èèyàn bá jẹ́ kérúbù and séráfù, ó bá dá sí gbogbo ayé, wàhálà ayé tiẹ̀ nìyẹn. Ó ní Ọlọ́run tòun, ẹ dákun, ẹ mọ̀ pé lọ́lọ́run mọ́, ẹ mọ̀ pé lálàá o. Ó ní Ọlọ́run tòun kò ní gba gbogbo tó bá mú dání yàtọ̀ sí Ìsìláàmù. Ní Ìsìláàmù tí òun fúnra rẹ̀ gbàgbọ́ nú ẹ̀ wípé Ọlọ́run òun ò ní gba gbogbo tó bá mú dání yàtọ̀ sí Ìsìláàmù. Nígbà téèyàn kú, ẹ lè bá kẹ́dùn, ẹ lè bá àwọn ará rẹ̀ kẹ́dùn, ẹ lè bá àwọn èèyàn rẹ̀ kẹ́dùn níbi táwọn kan ti ń jẹ̀rora èèyàn wọn tí wọ́n pàdánù. Ìwọ bá jáde, ó lánú gbàdà gbàgà wípé Ọlọ́run ò ní gba èèyàn kan lẹ́yìn Ìsìláàmù. Irú Ìsìláàmù wo lẹ̀yin ń ṣe? Irú ẹ̀sìn wo lẹ̀yin ń ṣe tó tako ìjọmọnìyàn, tó tako àánú, tẹ́ ẹ dájú bí ẹlépè, ẹ dájú pọ̀? Kò wá sọ̀rọ̀ kankan tó fẹ́ jáde lẹ́nu tí yín ju pé Ọlọ́run sọ pé wọ́n nígbà àwọn kan tá yàtọ̀ sí Ìsìláàmù. Ṣé ìwọ gbọ́n ju Ọlọ́run lọ? Akógbọ́n ju Ọlọ́run lọ ni. Ó ti ẹ̀ lè gbọ́n ju Ọlọ́run lọ. Mélòó lọ́pọlọ orí ẹ̀? Mélòó lọ́pọlọ orí àwọn tó bí, mélòó lọ́pọlọ orí àwọn tó bí ọlọ́mọ? Ọlọ́run dá ẹ̀sìn ọ̀pọ̀. Ibi tí wọ́n bí wọ́ sí ni wọ́n ń ṣeun. Ọlọ́run ò dẹ́sìn kan, kò dédè kan, kò dẹ́yà kan, kò dáná kan. Ó sì lè wá sọ wípé Ìsìláàmù tiẹ̀ tí wọ́n gbàgbọ́ tí gbogbo ẹ̀ lè gbàgbọ́, tó fi wọ́n sọ pé tí ò bá ti ṣe Ìsìláàmù, Ọlọ́run ní iná ní òjò, ó sì ní kẹ́yìn àáfà kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ dáadáa nípa rẹ̀. Nígbà tí wọ́n bí wọ sínú Ìsìláàmù ló lè fi máa sọ̀rọ̀ pé Ìsìláàmù nìkan lọ́nà, Ìsìláàmù nìkan nígbà, Ìsìláàmù nìkan làwo, pẹ̀lú gbogbo tí wọ́n kà nínú Ìsìláàmù rẹ̀ ló fi máa sọ̀rọ̀. Torí lónìí ń sì padà ké ń kéwú fún yín tẹ́ gbọ́ kéwú lónìí nípa tóun náà sọ, tí ọkùnrin àáfàá yìí ń sọ, òun náà mọ tí ń sọ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ ó ń sọ gẹ́gẹ́ báwọn ará Saudi, báwọn ará Lárúbáwá tí Muhammad tí ó tí tó wá látọ̀dọ̀ wọn ṣe rí ló ṣe ń sọ. Torí kí ó ta fẹ́ ké á mú láti inú Suratu Ibrahim, Suratu Muhammad, Quran chapter 47 verse 4, Suratu Muhammad. Á mú kéwù yẹn láti bẹ̀. Ṣùgbọ́n ká kọ́kọ́ sọ èyí tó jẹ́ ìjọmọ ènìyàn náà, èyí tó ń sọ yìí, ẹni tí ìbá ṣe Ìsìláàmù iná ló ń lọ. Ìsìláàmù Lárúbáwá lòun sọ̀rọ̀ ń pa rẹ̀. Ìsìláàmù Lárúbáwá, bóyá Ìsìláàmù Lárúbáwá ni o, tàbí ká pè ní Ìsìláàmù Muhammad. Torí àwọn èèyàn ti wà bí nàìjíríà Ìsìláàmù bẹ́ẹ̀ àbá kan ní Ìbàdàn bíi akéwàgbà kìnìkan kìnìkan wọ́n wà Ìbàdàn bíi táyé pé Ìsìláàmù tiwọn, àwọn máa ń sọ nípa àfẹ́, wọn ò fẹ́ tabá Kìrìsìtẹ́nì mọ́, wọn ò fẹ́ tabá oníṣẹ̀ṣe mọ́, bóyá pé àwọn náà ti tabá rí, wọn ò fẹ́ tabá wọn mọ́, wọ́n fẹ́ ìfẹ́. Àwọn náà ti pé gbogbo ẹ̀sìn táwọn gbé dání according to bí Muhammad ṣe kọ́ wọn àti báwọn alágbára ṣe kọ́ wọn, ó fẹ́ takò fẹ́. Kèsì mo sọ o, ní tá a kà ní Súrátù Muhammad ni mò ń sọ o, Quran chapter 47 verse 4 ni mò ń sọ o. Nípasẹ̀ eléyìí, nígbà tí Egbin Ọ̀run wá kú, tá a fàyìn sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí wípé ẹ bó bá ṣe Islam èyí ó kú ni, bó bá ṣe gbá èyí ó kú ni, gẹ́gẹ́ báwọn àbá àti ẹ̀ náà ti fi lé lọ.
Torí pé kàtẹ́lẹ́ pé kò tiẹ̀ ṣẹ̀sìn, kò sí yẹn kan. Ṣebí lánàá tí wọ́n bá bíyàn sílé yìí mọ̀ sí, wọ́n bí wọ́n sí mùsùlùmí, mùsùlùmí tó ń bí wọ́n sí mùsùlùmí lákarakítí ló fi ń sọ tó ń sọ. Wọ́n bẹ̀rẹ̀ lákatakítí ló ń sọ yín tó ń sọ. Wọ́n wá bí Egbin Ọ̀run ṣe pé sọ̀rọ̀ wá Egbin Ọ̀run nìsín, mo sọ̀rọ̀ àdáyébá téèyàn ń dáyé ṣe. Wọ́n bí ọ ní mùsùlùmí, wá ń sọ̀rọ̀ nípa ní tí wọ́n fi lé ọlọ́ tó gbàgbọ́. Wọ́n bí Egbin Ọ̀run níbi kérúbù àṣírafù, òun náà kú òun bẹ́ẹ̀, òun ṣe báwọn bàbá rẹ̀ fi lé lọ. Kí wàá ní tiẹ̀ láti máa sọ wípé Egbin Ọ̀run kò ní wọ àlùjánnà? Egbin Ọ̀run rí kò ní ìdí àlùjánnà yìí, mùsùlùmí kò ní ìdí rárá, torí wọn ò bí mùsùlùmí. Kò ní di iná àgbà náà dẹ̀rẹ̀ àbí kí náà pé ẹ̀yin mùsùlùmí, Egbin Ọ̀run ò ní ìdí ẹ̀ torí wọn ò bí mùsùlùmí. Wọ́n bí Kìrìsìtẹ́nì. Abúlé Kìrìsìtẹ́nì ló sọ jáde nísìnyí, ló sọ wípé Egbin Ọ̀run ò ní wọ párádísì, àwọn kò ní wọ hellfire, àwọn ìmọ̀ òpó ń sọ̀rọ̀. Ṣùgbọ́n wọ Egbin Ọ̀run kò ní ìdí àlùjánnà rẹ̀, fọ́ pálùjánnà gbòde yín ẹ̀fọ́ mu. Kò ní ṣe pẹ̀lẹ́yìn mùsùlùmí, kò ní ìlànà Ìsìláàmù alákatakítí ti Sáúdí tẹ̀yìn gbé wá, torí àwọn Yorùbá gan wọ́n ti fi dẹ̀ẹ́dẹ̀, wọ́n ti fi sùúrù sí Ìsìláàmù tẹ̀yìn gbé wá. Ẹgbẹ̀rún ìlànà kò ní ìlànà Ìsìláàmù yín. Ẹ má wàásù Ìsìláàmù ti Sáúdí tẹ̀yìn gbé wá, ẹ̀yìn alákatakítí, ẹ má wàásù ẹ̀ fún. Ọ̀rọ̀ tí mo sì fẹ́ sọ pọ̀, ṣùgbọ́n àfáà yìí, àwọn èèyàn ti ṣe fídíò lórí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń bú ipò rírì ò pé inú rẹ̀ bu, kí ipò rírì ò pé inú rẹ̀ bu o. Ìyẹn tóun náà kà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú Kùránì àtàwọn ìran Sáúdí ló ń sọ o. Ní tó sọ yìí wọ́n sọ nínú Kùránì o, kèsì ní ọ̀kọ́ sọ, torí pé àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ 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 bíi tiẹ̀ táwọn náà ti ń sọ, ṣùgbọ́n amọ́ni wọn bí wèrè, ẹ mọ̀jà wọn bí wèrè. Inú Kùránì wọ́n ti sọ, Suratu Muhammadu, Quran chapter 47 verse 4. Báàsì Kùránì tó sọ pọ̀, but ẹ jẹ́ àmú kan bẹ̀ kọ́dà ní káwọn bá Ìsìlámù jẹ́ kákà fi lẹ́yìn èèyàn lóye lọ́yẹ wípé ètò náà ṣe yìí lójú ara rẹ̀ yìí fi ń ṣẹ̀sìn ni, ṣùgbọ́n kò sí ẹ̀sìn tó jùjọ ọmọ nìyẹn lọ. Quran chapter 47 verse 4 yín kà fún yín kẹlẹ́mọ̀rú Ìsìlámù tóun ṣe. Táwọn pé ànábì ṣe gbá ó ṣàwo, àwọn tó jẹ́ mùsùlùmí Yorùbá wọ́n wá bí tí wọ́n ti sọ̀rọ̀ bí tánàbí ti dáa ni. Èmi àwọn bẹ̀rẹ̀ ànábì ṣe dáadáa o, jẹ́ kó ṣe dáadáa o, ṣùgbọ́n nípa bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí àlè sọ pé ṣe dáadáa. Nǹkan súra fún yín nìsín. Muhammad Quran chapter 47 verse 4 àká láti bà Ìsìláàmù ẹ̀yin tẹ́jọ́ ọmọ Yorùbá jẹ́ o, Ìsìláàmù àwọn ará Sáúdí bíi tọkùnrin yìí, torí ẹni gbogbo tó wà ní Kùránì ànábì ló sọ, táyé pé ànábì ló sọ gbogbo ẹ̀, ní tànàbí sọ̀rọ̀ èmi náà fẹ́ sọ yìí. Quran chapter 47 verse 4 Suratu Muhammad, ànábì ní Allah sọ pé ká máa mú ànábì àtàlẹ́ ká máa má ṣe wọn papọ̀. Ó ní nítorí náà nígbà tí ẹ bá pàdé àwọn tó sá ìgbàgbọ́ lójú ọ̀nà ẹ̀sìn, ẹ máa bẹ́ wọn lọ́rùn sọ títí di ìgbà tí ẹ̀mí máa títí tí ẹ máa fi rí i pé ẹ pa wọn dáadáa. Nígbà tí mo mú láti bẹ̀rẹ̀, nígbà tí ẹ bá pàdé àwọn tó sá ìgbàgbọ́ lójú ọ̀nà ẹ̀sìn, ẹ máa bẹ́ wọn lọ́rùn sọ títí di ìgbà tí ẹ máa fi rí i pé ẹ pa wọn dáadáa. Nígbà tí ọwọ́ yín bá ti bà wọ́n tán, ẹ dè wọ́n mọ́lẹ̀ sórí ìgbèkùn. Lẹ́yìn náà ẹ lè tú wọn sílẹ̀ ní ọ̀fẹ́ tàbí kí ẹ tú wọn sílẹ̀ pẹ̀lú owó ìtúsílẹ̀ títí kò fi ní sí ogun ẹ̀sìn mọ́. Ẹ̀yin sáré tú láàrin yẹn. Ní ìsìn báyìí nílẹ̀ Yorùbá àwa ò jagun, ṣùgbọ́n àáfàá tí ń sọ̀rọ̀ yìí àwọn ti rí bí ẹni pé táwọn bá sì ń bẹ ní ìlú kan, tẹ́lẹ̀ bọ́ bá ti wà ń bẹ, tí Kìrìsìtẹ́nì wà ń bẹ, àwọn sì ń jagun ẹ̀sìn. Wọ́n ti wá kàánú ìwé wọn nínú Kúránì mo sọ o. Wọ́n ti wá kàánú ìwé wọn pé tí wọ́n fi máa rí i pé ogun ẹ̀sìn tán lànàbí sọ fún wọn. Nílùú Nàìjíríà ní ìsìn báyìí, Ogun ẹ̀sìn ò tí ì tán o, torí ní táwọn fẹ́ ni wípé ó jẹ́ pé kí gbogbo jẹ́ mùsùlùmí. Ní tí wọ́n fẹ́ nìyẹn. Tí gbogbo wa ti jẹ́ mùsùlùmí, kò lè tẹ́ wọn lọ́rùn. Ǹjẹ́ Ọlọ́run lè dá àwọn kan ní mùsùlùmí, kó wá dá àwọn kan láì ṣe mùsùlùmí, kó wá ní kẹ́yìn tẹ́ jẹ́ mùsùlùmí lọ́mọ pa wọ́n? Ọlọ́run lè pa wọ́n fúnra rẹ̀. Mo sáré mọ̀rẹ̀ wá ní mí tí kaba sí ẹ̀ tán. Quran chapter 47 verse 4. Fún wọn tó ṣe fẹ́ darapọ̀ mọ́ Ìsìlámù náà kọ́ lọ kà á. Wọ́n lẹ́yìn ọmọ pa àwọn yòókù ni. Ẹ dè wọ́n mọ́lẹ̀ sórí ìgbèkùn. Lẹ́yìn náà, ẹ lè tú wọn sílẹ̀ ní ọ̀fẹ́ tàbí kí ẹ tú wọn sílẹ̀ pẹ̀lú owó ìtúsílẹ̀ títí kò fi ní sí ogun ẹ̀sìn mọ́. Ogun ẹ̀sìn wà Nàìjíríà o. Tí ogun ẹ̀sìn wà tí ìjì mùsùlùmí, ogun ẹ̀sìn wà o. Àwọn ọkùnrin tó dánrí tó nínú gbọ̀n yìí, wọ́n sì mọ jagun ẹ̀sìn lọ́ní o. Tí wà tí di mùsùlùmí mọ jagun ẹ̀sìn lọ́ní. Ẹ lè tú wọn sílẹ̀ pẹ̀lú owó ìtúsílẹ̀. Tí ó bá jẹ́ pé Allah ò fẹ́ ni, ìbá gbẹ̀san fúnra rẹ̀. Tí a ka Kùránì ẹ̀sìn mọ̀ rẹ̀, tí a ti ka Kùránì ẹ̀sìn mọ̀ rẹ̀ nínú ó tún tọ́ pàlà òfẹ́ ni kò àgbẹ̀san fúnra rẹ̀. Àwọn tálà òrán ni ẹ̀yin mọ̀lẹ́bí ẹgbẹ́ ọ̀run, ẹ̀yin fámílì ẹ̀ ẹ mọ́ fi tara bí sọ́kùnrin yìí. Aláwọ̀ wọn ń jà fún wọn tẹ́ pàlà òfẹ́ ni kò bá gbẹ̀san fúnra rẹ̀. Ìgbà tálà ò lè gbẹ̀san ló fi rán eléyìí wá pé kó wá mọ sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe Islam ẹ wọ̀ náà ni. Aláwọ̀ mo rò pé Islam lè bàjẹ́, ìwé wọn láti ń ká wọ́n tẹ́ pàlà òfẹ́ ni aláwọ̀ bá gbẹ̀san fúnra rẹ̀. Nígbà táláwọ̀ lè gbẹ̀san ló fi rán arákùnrin olórí rẹ̀ wá bí kó àmọ̀ sọ fún àwọn ọmọ Nàìjíríà pé egbin ọ̀run o, iná ni ó wọ̀ lọ́dún. Ẹjẹ́ á gbé láti bẹ̀rẹ̀. Nítorí náà, Suratu Muhammad, Quran chapter 47 verse 4. Nítorí náà, tí ẹ bá pàdé àwọn tó sá ìgbàgbọ́ lójú ọ̀nà ẹ̀sìn, ẹ máa bẹ́ wọn lọ́rùn só títí tí ẹ máa fi rí i pé ẹ pa wọ́n dáadáa. Nígbà tí ọwọ́ yín bá tẹ̀ wọ́n tán, ẹ dè wọ́n mọ́lẹ̀ sórí ìgbèkùn. Lẹ́yìn náà, ẹ lè tú wọn sílẹ̀ ní ọ̀fẹ́ tàbí kí ẹ tú wọn sílẹ̀ pẹ̀lú owó ìtúsílẹ̀ títí kò fi ní sí ogun ẹ̀sìn mọ́. Nígbà náà, tí ó bá jẹ́ pé Allah ò fẹ́ ni, ìbá gbẹ̀san fún rẹ̀, ó rẹ̀ yín ọmọ ìkẹlẹ̀ gbẹ̀san láì ní la ogun lọ. Ṣùgbọ́n nítorí kí ó lè dán apá kan yín wò lára apá kan ni. Àwa mùsùlùmí ni tí wọ́n àwọn tí mùsùlùmí sì pa sí ojú ọ̀nà Allah, Allah kò ní ṣe iṣẹ́ wọn dòfo. Súrà yẹn nìyẹn. Mo kàn mọ̀ súrà yẹn wá láti mọ̀ pé àáfàá yìí tó ń sọ̀rọ̀ yìí kò kí ń ṣe pé bóyá ó ṣe tí ó wà nú ẹ̀, bí ó ṣe yí pé n tóun náà ti kà, n tóun náà ti kà nù Kùránì ní í ṣe, n táfà yìí náà ti kà nù Kùránì ní tó ń ṣe. N tá a fi sọ̀rọ̀ káwá pẹ̀lú reference, n tóun náà ti kà nù Kùránì lòun ṣe. Tẹ́ ẹ bá ti wá rí mùsùlùmí tó ń sọ̀rọ̀ àlàáfíà, ẹ mọ̀ pé mùsùlùmí Yorùbá lẹ́yìn, mùsùlùmí, ẹ mọ̀ pé mùsùlùmí Yorùbá ni, ẹ mọ̀ pé mùsùlùmí Yorùbá ni.
Lóòótọ́ o, ọ̀yá fọ́tò ló sọ pé àwọn àjẹ́.
Táyé mùsùlùmí tó wá sí jàgídíjàgan, ẹ mọ̀ pé mùsùlùmí Sáúdí ni, mùsùlùmí Kùránì ni. Àfi tó bá jẹ́ pé gbogbo tó kà ní Kùránì, Aláwọ̀ àti Muhammed kọ́ ló plan ẹ̀. Táyé kálá àti Muhammed ló plan tó bá ní Kùránì, àjẹ́ yí pé níta àfa yìí náà ń sọ tó fi jẹ́ múlẹ̀ òótọ́ ni lẹ́gbẹ̀ẹ́ àwọn mùsùlùmí Sáúdí. Ìsìláàmù Sáúdí ẹ̀gbẹ̀mọ̀ Sáúdí, Ìsìláàmù yẹ Yorùbá, àwọn àbá wa kí gba kíní kan tá a ti lọ́ọ̀kan làwọn ń ṣeun, ó yàtọ̀ síra wọn, ẹ má fi wéra wọn. Kì í ṣe pé ẹnì kó wà kú nílẹ̀ Yorùbá níbi táwa ti ń lòfẹ̀ẹ́, kì í pẹ́ ẹnì kó kú nílẹ̀ Yorùbá níbi táwa ti ń lòfẹ̀ẹ́, ẹ àmọ́ fi wé, ẹ àmọ́ ṣe kíní kan tí Muhammadu kọ fẹ́yìn ará Saudi, ẹ àmọ́ sọ́nà Yorùbá.
Náà nìyí o.
Àwa nífẹ̀ẹ́ ara wa, a sì mọ́ sọ pé tá a bá ń bára ẹni jà bíi ti ká púpọ̀ pé ẹ̀kọ́ àwọn àbáyín kan ti ń tù sódì, àti pé ẹni tó wá kú ìgan kò sẹ́ni kan tó sọ̀rọ̀ ẹ̀ láì dáa. Àyèbélé ṣe lanu gbàgà bíi pàkúté ó ń sẹ̀ kan tí ń ṣe wọ́n tán wọ́n tán nígbà ọpọlọ ẹ ti lọ, èèyàn á lè pé lórí kẹ́yìn ò káwọn kẹ́yìn òkú káwọn kó mọ kẹ́dùn ẹ̀, kó mọ sàárù ẹ̀, kẹ́yìn kó mọ sọ pé iná bìkan tí bàbá tiẹ̀ dá ó lọ jù bẹ́ẹ̀. Mélòó láwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ ilé rẹ̀, àwọn abá ẹ Tó lè kónu ná. Táyé Kìrìsìtẹ́nì tí ó gbàgbọ́ nígbà tí wọ́n gbàgbọ́ ló mọ̀ kónu ná.
Ọlọ́run ní kò tán síbẹ̀, wa huwa fil akhirati minal khasirin. Tó bá di jáde kìyàmọ́ yóò máa bẹnu ẹni òfò. Obìnrin tó kú yìí gbọ́n tó ṣe nú láyé, Ọlọ́run ló wò ní gbà, kì í ṣe tọlọ́run. Akáláṣe ọba yìí jẹ́ tún ni. Gbogbo àwọn obìnrin tó máa láwọn ìyá àjọ ìyá aládùúgbò àwọn ba yìí jẹ́ ni. Àwọn òun ríran sáwọn èèyàn, òun give prophecy. Mo wá ráwọn fídíò ṣẹ̀tọ̀ ń release. Òun ríran sẹ́nìkan, òun give prophecy. Prophecy wo? Kò ṣe ríran sára tiẹ̀.
Ó ní Allah tó ń sọ fún un pé ẹni tó bá kú ní ipò tí arábìnrin gbà kú, ó lóun ò ní gbà, ó ní ìmọ̀ bẹ́nu ẹni iná. Ó lóun tó wá wo fídíò ẹ̀ kan wípé ó sọ pé òun rí prophecy. Yóò ní kò sí ìrìnà sára tiẹ̀, yípo prophecy òfò ló ń rí. Mùsùlùmí, ẹ sọ nípa style tẹ́yìn lò, ẹ sọ nípa ìlànà tẹ́yìn lò, ẹ mọ̀ sọ nípa ìlànà ńlànà. Tó bá rí prophecy sórí prophecy sí ọ ni ṣé wọ́n kú yọ sọ́sẹ̀ ní ó tẹnu bọ́ ọ̀rọ̀ òkú rẹ̀ gan. Tí èèyàn bá lè jáwé lórí òòṣà àjáwé èèyàn tún já torí ẹ̀. Nígbà tó ò lè o ò lọ́rọ̀ rí kankan tó lè sọ nípa òkú ẹni ẹlẹ́ni, ó tún wá ń sọ̀rọ̀ tí ò dá ń pa ẹ̀ wá níbo ní prophecy táwọn náà lẹ́yìn kẹ́yìn wọn rí prophecy nígbà tẹ́ ẹni tẹ́ gbé dání kò wá spiritual. Tí ẹ dání kí wọ́n mọ̀ ṣé gbà tó wọn ti rí prophecy tó wò rí prophecy, èyí wọn wá lóyún tó kú kó a mọ̀ kẹ́nu ẹ̀, kó a mọ̀ sọ ohun tí ò da lára nípa òkú ẹ̀. Ṣé ẹ pé níjọ́ kan nígbà tí Murphy kú, bí wèrè kan náà sì jáde nu tẹ́ pé Murphy ààrẹ kìlọ̀ sí la. Ó ṣe pé nígbà tí èèyàn bá kú lẹ́yìn mọ́ sọ̀rọ̀, ẹ̀yin ò ṣe lálàáfíà báyìí ná, kí ló tẹ̀yìn ò lálàáfíà rárá? Táwa léèyàn tó kú tí gbogbo àwọn èèyàn ń fẹnu dáadáa sọ̀rọ̀ rẹ̀. Ah, Yorùbá èèyàn bá wa orí yóò ní burú wọ́n léèyàn sùn wọn láàyè níjọba kú láàdèrè. Wọ́n ti mọ̀ pé téèyàn bá kú wọ́n fẹnu bí sọ̀rọ̀ rẹ̀ mọ́. Ìwà ni pé kò rí prọfẹ́sì, ẹ ti rí prọfẹ́sì, kí ló kàn pọ̀ ní prọfẹ́sì àbí kò rí prọfẹ́sì? Ṣé wọ́n yẹ ẹnsẹ̀ ni? Orí ẹ̀bí kété ẹmu pàìpàì, kí sọ́nà yẹ ẹnsẹ̀? Àbí èèyàn kú, àwọn èèyàn kẹ́dùn, eléyìí sọ̀rọ̀ náà náà.
Kò ṣe ríran sára tiẹ̀. Gbogbo àwọn tí wọ́n ríran síyàn àbàyé jẹ́ ni wọ́n nà. Obìnrin yìí inú àwọn tó bayé jẹ́ ni. Inú àwọn tó bayé jẹ́ ni. Ẹ̀yin àfáà ṣe máa kọ́mẹ́ǹdì ẹ̀. Ẹ̀yà nǹkan ẹ̀yà yakuya ni kí ló rọ́ọ̀lù yìí? Ọlọ́run ní tó ṣe òun ò ní gbà á, bó ṣe kú yẹn ó ti dẹni òfò. Kò síyèméjì bẹ́ẹ̀, ikú òfò ló kú.
Ó ní aláwọ̀ ní ẹni tó bá ti kú ní ipasẹ̀ Kristẹni, ó lè yàrá àdá ni, ó lọ́ba ẹ̀ jẹ́ ni. Ó ní aláwọ̀ òun sọ wípé iṣẹ́ tó bá ṣe òun ò ní gbà. Ó lálàá òun sọ wípé bó ṣe kú ó ti dẹnu òfò. Nínú ìwé tí wọ́n kà ló ti dẹnu òfò. Àwọn aráalé yín jẹ́ wọn lọ́mọ dẹni òfò lọ. Ọmọ ọlọ́mọ tó kú èsẹ̀ ní òfò. Àwọn aráalé yín wọn lọ́mọ dẹni òfò lọ. Wá sí ètò ń ṣeun lọ́mọ sí fún àwọn aráalé yín. Àwọn aráalé yín, àwọn ìran yín sálọ ara mọ́ sí fún wọn. Kì í sọmọ ọlọ́mọ ló wà mọ́ pé ìwọ tó jámọ́ nǹkan ní ayé tó lè dá nǹkan 2000 rà. Ọmọ tó ti jámọ́ yàn, tó ti jẹ́ èèyàn, ìran rẹ̀, àwọn ọmọ tó bí àwọn tó ní mú èso lórí wúkú èèyàn. Ṣùgbọ́n tó jámọ́ nǹkan èyí tó wà jámọ́ nǹkan lẹ́mọ́ sí báyìí. Ẹ mọ̀ jowú nǹkan rere nígbà tí ìran tí yóò jámọ́ nǹkan kan. Kò wá ló dẹni òfò. Tálẹ́ ní òfò náà méjì báyìí? Tálẹ́ ní òfò? Èèyàn wá kú, èèyàn wá lọ ọ̀nà ọ̀run, ó wà lọ́run, ẹ tún wá sọ̀rọ̀ pé ẹni òfò ni. Káàtì wá ló sì nǹkan tí ò dánú ayé gan. Ta ní máa súre fún ẹni tó ti kú wípé à Ọlọ́run jọ̀ọ́ bá foríjìn bá ṣe dáadáa fún un. Tí ẹ̀yin pípù yìí, ẹ̀yin ìran tẹ́ ẹ dá Boko Haram, tẹ́ ẹ dá bandits, ẹ̀yin ìran Ṣèkáwù yìí, tá a pàlà òyìn lágbára lóòótọ́ ni, pàlà òyìn balẹ̀ fún yín lágbára kí mọ̀mọ́ òdù tẹ́ ń sọ wọn. Ìwọ̀n bí àwọn òdù tó pé méjì o, tí wọ́n táwọn àbá wa kégbà ṣe kíní kan tí wọ́n tẹ̀lé àpò kèsè kan náà kọ́lé ìtẹ̀yìn tẹ̀lé mọ̀mọ́dù tí yín tá lè pe Aláwù kó sọ di president Nàìjíríà, mọ̀mọ́dù kan àsọ̀dù lẹ́yìn lọ ni, ẹ̀yin ilé ẹ̀kẹ́ máa pààyàn lọ ni. Tí mọ̀mọ́dù yín tẹ̀ ń sọ yẹn tó di president Nàìjíríà yóò kàn àsọ̀dù lẹ́yìn lọ́kẹ́ máa pààyàn lọ ni. Nígbà bá pààyàn tán tẹ́ bẹ́yẹn lórí lọ tán, ẹ sì wá máa pe Aláwù ṣàánú wa, Aláwù tiẹ̀ là ń ṣe. Torí ìmọ̀ bí ẹ̀sìn mọ̀ tẹ́ bá sọ pé ẹ̀yin ẹlẹ́sìn àlàáfíà dà, mùsùlùmí ló jáde pé àwọn ẹlẹ́sìn àlàáfíà rí o, nígbà bá lọ́wọ́ rẹ̀ sọ́ọ̀dù ló gbìdá ní pẹ̀lẹ́ sí àlà yóò pè ẹlẹ́sìn àlàáfíà ìdá ló bà lọ́wọ́ rẹ̀. Mùsùlùmí mo rí Ẹnu làlàáfíà wọn gbọ́n, àlàáfíà wọn wọnú wà lára, ẹnu làlàáfíà wọn mọ. Nígbà mọ́fì náà kú, bí wòlé kan náà ṣe jáde nu, ẹnu làlàáfíà mùsùlùmí mọ́. Tẹ́ pé gbèsè ayé tẹ̀yìn gbé, ìgbésí ayé ìkórìíra yìí náà Muhammadu gbé. Tó nǹkan bí ìròkú ìgbà yìí á pé gbèsè ayé tí Muhammadu gbé nu, ẹ má gbẹ̀sìn lọ́wọ́ rẹ̀ gan wèrè ni. Ìròkú gbèsè ayé tí Muhammadu gan gbé nu. Tó ibẹ̀ yẹn sọ yìí, ẹ mọ̀ jáwé yẹn mọ́ kórìíra Muhammadu, wọ́n sì mọ́ kórìíra Islam látara ẹ̀yìn ẹranko yìí. Kí ni wí?
Kò síyèméjì bẹ́ẹ̀, ikú òfò ló kú, ẹni òfò níwájú Ọlọ́run. Ọmọbìnrin náà ni iṣẹ́ iná ló kú sí díẹ̀ rẹ̀. Ọlọ́run lòun ò ní gbà. Kí wá ló ṣe yín? Kí ló tún rọ́ọ̀lù yín? Gbogbo ẹ̀yọ́ ńlá wà ní tẹ̀yẹ yàkúyà lẹ́nìí, kí ló rọ́ọ̀lù yín? Gbogbo àwọn ńlá wà ní tànà, babalágbàjì, babalámúnigun, wọ́n dúró tọ́ ni, wọ́n ń ṣọ̀rẹ́ kèfèrí, wọ́n ń ṣọ̀rẹ́ Kìrìsìtẹ́nì. Tó bá débi ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn àfáàlẹ̀ Yorùbá wọn kì í lè sọ̀rọ̀. Ọmọbìnrin yìí kú sípò kèfèrí, ọ̀tá Ọlọ́run lọmọbìnrin tó kú yìí, ọ̀tá Ọlọ́run ni.
Ṣẹ́gbọ́n tó wí, ohun tó bá débi ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn àáfàá ilẹ̀ Yorùbá, inú mi ti ẹ̀dùn tó pò náà là. Ó mọ̀ pé àwọn àáfàá ilẹ̀ Yorùbá ọmọlúwàbí ni wọ́n. Yàtọ̀ sáwọn àáfàá ṣèkáwù làáfàá eléyìí, ṣèkáwù làáfàá rẹ̀. Plan ṣèkáwù sì ni láti pa gbogbo ẹni tí bá jẹ́ mùsùlùmí. Adúpẹ́ tó tẹ̀ pẹ̀lú àáfàá ilẹ̀ Yorùbá, tẹ̀ pẹ̀lú àáfàá ṣèkáwù, àáfàá ṣèkáwù làáfàá tiẹ̀. Àwọn bandits làáfàá tó káwọn eléyìí kéwù, àwọn àáfàá tó táìpé tí wọ́n ní kí wọ́n pààyàn. Táyì débi ọ̀rọ̀ ẹ̀sìn, bí a fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, iná ni arábìnrin yóò wọ̀. Ẹ mọ̀ pé tí wọ́n bá fáwọn mùsùlùmí àwọn mùsùlùmí oníkàlà alákatakítì, tó bá kó wọn sí àárín kan, tó máa sọ fún pé ó yá, ẹ pa àwọn kàfìrí, ẹ máa pa àwọn kéèkéfèrí, gẹ́gẹ́ bí ẹsẹ̀ láláwo old version àti Muhammed old version ṣe sọ fún yín. Nígbà tí mùsùlùmí bá bá wọn kèfèrí tán láwọn fẹ́ bá jà tán, tán bá wọn Kìrìsìtẹ́nì jà tán, tó bá ti yá tí wọn lè yẹn tí wọ́n bá já mọ́, àwọn ọ̀rọ̀ bọ́ lórí náà wọ́n tún máa para wọn. Mùsùlùmí ẹgbẹ́ ara wọn tún máa pa. Èyí ló fà á tó fi jẹ́ pé nísìnyí báyìí mùsùlùmí ara wọn ló tún gbẹ́gun tara wọn. Wọ́n gbá àwọn kan alisu náà, àwọn kan oníbídíà, àwọn kan nasfati, àwọn kan bá délé, wọ́n sá kóra wọn jọ, wọ́n ń sin ní báṣẹ̀ ní mùsùlùmí. Nígbà wọn bá kèfèrí táwọn fẹ́ bá jà, tán bá wọn jà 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 tí wọ́n rí yẹn bá jà mọ́, wọ́n tún bára wọn jà torí pé ọlẹ́ gbé dání. Ẹ lè gbé ìtọ́ dání kí á mọ tí a kẹ́ wá jẹ́ ní tó jẹ́ oníkórìíra. Èèyàn gidi kórìíra. Ṣùgbọ́n torí ẹranko tẹ́ranko dàgbà, àwọn tó tẹ̀yìn dàgbà ẹranko ni wọ́n. Àwọn tí ò lè dánú rò ló tọ́ yín dàgbà. Torí ibi tẹ́ ẹ gbé dàgbà lẹ́lẹ́bí sọ̀rọ̀ báyìí, ibi kan sálà àwọn ẹ̀sà pọ̀ tẹ́ ń gbé ibì kan dàgbà. Ní Nàìjíríà táwa wà lónìí, ẹ̀sìn méjì ló kó wa lẹ́rú nínú kó tó tí igun Kìrìsìtẹ́nì àbí kó tó igun mùsùlùmí. Kìrìsìtẹ́nì wá wá síta kún sọ pé ẹ̀yin mùsùlùmí náà lẹ́wọ̀, ẹ̀yin lẹ́mọ́lé náà kì. Ó ti pẹ́ tẹ́ ní takò àwọn Kìrìsìtẹ́nì, ẹlẹ́bọ rẹ̀ pẹ́ ti ṣẹ́gun ẹlẹ́bọn tí wọ́n mọ Kìrìsìtẹ́nì, ó ti pẹ́ tẹ́ ní takò wọn. Ṣé ẹni dandan kẹ́yìn ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn tí kẹ́ ẹ takò wọn ni, àbí kí ẹni kí Kìrìsìtẹ́nì ò fi nǹkan sọ̀rọ̀ láì kẹ́yìn ò sọ̀rọ̀ ni? Àyẹ̀bẹ̀ nípa àdúrà aláwo tiẹ̀ yìí ni gbogbo èèyàn wọ̀. Ṣé ẹni kí Kìrìsìtẹ́nì ò fi nǹkan sọ̀rọ̀ láì kéke èèyàn kú èyí lélẹ̀, èèyàn kú ẹranko ilé ò tiẹ̀ rí rárá pé èèyàn kú, ọ̀nà tí ó gbà kó takò tí òfin wà lùjọ náà lọ tiẹ̀ nìwọ̀ wá àfta. Kí la fẹ́ fàlùjọ náà tiẹ̀ sí gan? Táìpé dúró èyí ló ń kárí jọ náà, kí la fẹ́ fàlùjọ náà sí? Tọ́lọ̀ ń bá rí bíi tiyín, ẹ̀yà kan àtẹ̀sí kan péré Ọlọ́run ó dà. Tọ́lọ̀ ń bá rí bíi tiyín, Ọlọ́run tí yóò dẹ̀ ẹ̀yà kan tí yóò dẹ̀sìn kan, ẹ wá gbọ́n jùlọ. Iná mọ̀mọ́ ìná Lárúbáwá ó ń sọ̀rọ̀ bí ẹni pé ó ti gbọ́jà. Àwọn èèyàn kẹ́dùn, ẹlòmíín sunkún. Èèyàn wáyé, ó bímọ, ó láwọn ẹbí, ó láwọn mọ̀lẹ́bí, ó láwọn èèyàn, ó láwọn ọ̀rẹ́, ó láwọn tí ń ṣàánú fún, gbogbo wọn sì ń kẹ́dùn. Dìde nǹkan sì jáde, ó sì ń wá náà kí wọ́n lùjọ náà kí. Táìkì wọn ló ń dáná, á kí wọn gan fúnra ẹ̀ ló dáná lẹ̀. Àwọn tó sọ níbẹ̀ pọ̀ o. Bí èèyàn bá sì ní ká méjì yóò sì rẹ̀ kan, bí èèyàn bá ní ká méjì yóò sì rẹ̀ kan, bó dáná lẹ̀ gan, àwọn mọ̀lẹ́bí ẹ̀ ló sọnù ẹ̀, àwọn mọ̀lẹ́bí ẹ̀gbọ́n ló sọnù ẹ̀, gbogbo wọn ti kọ́ jóná tán.
Torí kò sí nǹkan tó lè fi sẹ́nìyẹn kan. Nígbà tẹ́ ẹ̀ ní làákà ìtẹ́ ìrònú, ẹ̀yà lè máa ronú. Mo lè yẹn wọ́ọ̀rẹ́ kọ́ rẹ̀ nìyẹn wọ́tàkọ́tà. Tẹ́ ẹ̀ tí wàá lè sọ̀rọ̀ táwọn Kìrìsìtẹ́nì ò ṣe fi gbé à ẹ̀yin mùsùlùmí náà dáa, ẹ̀yin làákà yìí. Àfọ̀tẹ́ fún fún kórìíra yín, ọ̀rọ̀ kórìíra. Wọ́n láwọn àfáà yín, àwọn kìnìkan kìnìkan. Tá làáfáà wèrè tí àwọn sọ fún yín pé ẹ máa kórìíra Kìrìsìtẹ́nì. Àwọn bàbá máa àwọn bàbá yín mọ̀. Àwọn bàbá ẹni tí àti Islam ó ṣòfò ni, àwọn káwọn làwọn bàbá yín.
Ó fi Islam lẹ̀ lọ́n ṣe kérúbù and séráfù. Ó bá dá níwà kó máa bọ́ gbogbo ayé, wàhálà lé ayé tiẹ̀ nìyẹn. Wàhálà lé ayé ẹ nìyẹn. Ọlọ́run ló wò ní gba gbogbo tó bá mú wa ní Islam. Ọlọ́run ní kò tán síbẹ̀, wa huwa fil akhirati minal khasirin. Tó bá di jáde kìyàmọ́ yóò máa bẹnu ẹni òfò. Obìnrin tó kù yìí gbogbo tó ṣe nú láyé, Ọlọ́run ló wò ní gbà, kì í ṣe tọlọ́run. Akáláṣe ọba yìí jẹ́ tún ni. Gbogbo àwọn obìnrin tó máa láwọn ìyá àjọ, ìyá aládùúgbò, àwọn ba yìí jẹ́ ni. Àwọn òun ríran sáwọn èèyàn, òun give prophecy. Mo wá ráwọn fídíò ṣẹ̀tọ̀ ń release. Òun ríran sẹ́nìkan, òun give prophecy. Prophecy.
Ẹ máa wòrè tó wọn àtọ́lọ́run jọ ń sùn. Ọlọ́run sọ pé gbogbo tó bá ṣe láyé òun nígbà. Wèrè pí Ọlọ́run bí ẹni pé ó lọ́ọ́ báyè jẹ́ ni. Tó yẹ kó jẹ́ kíríbù àsíráfù tó yẹ kó jẹ́ kíríbù àsíráfù ló fi dọ̀bàyè jẹ́ lọ́dọ̀ tiẹ̀. Wọ́n sọ pé Ọlọ́run tóun ó ní gbogbo tó bá ṣe láyé òun ò ní gbà. Òun náà wà lùjẹ́ náà Ọlọ́run tiẹ̀, kò wá àlùjẹ́ náà Ọlọ́run tiẹ̀. Àwọn ọmọ ìyá rẹ̀ nú ẹ̀sìn yín mọ̀ kó wọn sí àlùjẹ́ náà Ọlọ́run tiẹ̀ láyé ẹ̀, mọ̀ tẹnubọ̀, mọ̀ dà sọ̀rọ̀ Kìrìsìtẹ́nì mọ̀. Àwọn ọmọ ìyá rẹ̀ nú ẹ̀sìn yín mọ̀ kó wọn sí àlùjẹ́ náà Ọlọ́run tiẹ̀. Very wicked Ọlọ́run tí wọ́n ní mọ̀ kó àwọn ọmọ ìyá ẹ̀ sí àlùjẹ́ náà wọn. Mọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹlẹ́bọ mọ̀ láyé ẹ̀ àtọ̀rọ̀ Kìrìsìtẹ́nì mọ̀ sọ̀rọ̀ sí mọ́. Tí ó jẹ́ pé Ọlọ́run tí ó jẹ́ pé mo tó ṣe láyé kò ní gbà, àbí ó pọ́ ọlọ́mọ rí ló jẹ́ pọ́lọ́ sọ pé mo tó tóbìnrin ṣe láyé tí egbin ọ̀run ṣe láyé kò ní gbà, ó ti egbin ọ̀run ti pọ́ ọlọ́mọ rí, ó pa àyè ó pa àbẹ́ rí, tí ó bá ti ṣe kankan láì dá sí ìrìn rí, wọ́n sọ pé kìí sí ìwọ ló dájú ẹ̀, kìí sí ìdìbò abẹ́ ni ó dájú ẹ̀. Orí ẹ̀ pọn dandan, kìí ṣe abẹ́ ni ó dájú ẹ̀. Èèyàn bíi èèyàn tó lé ní gba tó lé níbi èèyàn tó ti ń súre fún obìnrin yìí lọ́nláìn, wọ́n pọ̀ jù wọ́n tó wá gbèsè pè lọ tó ní kò ní wọ àlùjánnà tiẹ̀ tètè rìn security àlùjánnà tí wọ́n lẹ́yìn padà tí wọ́n gbé yẹn wọlé aláyé irú.
Kò ṣe ríran sára tiẹ̀. Gbogbo àwọn tí wọ́n ríran sí yàn àbàyé jẹ́ ni wọ́n nà. Obìnrin yìí inú àwọn tó bayé jẹ́ ni, inú àwọn tó bayé jẹ́ ni. Ẹ̀yin àfáàṣe máa kọ́mẹ́ǹdì ẹ̀, ẹ̀yà nǹkan ẹ̀yà yakuya ni, kí ló rọ́ọ̀lù yìí? Ọlọ́run ní tó ṣe òun ò ní gbà, bó ṣe kú yẹn ó ti dẹni òfò. Kò síyèméjì bẹ́ẹ̀, ikú òfò ló kú. Ẹni òfò níwájú Ọlọ́run. Ọmọbìnrin náà ni iṣẹ́ iná ló kú sí díẹ̀ rẹ̀. Ọlọ́run lòun ò ní gbà, kí wá ló ṣe yín? Kí ló tún rọ́ọ̀lù yìí? Gbogbo ẹ̀yọ́ ńlá wà ní tẹ̀yẹ yàkúyà lẹ́nu, kí ló rọ́ọ̀lù yìí? Gbogbo àwọn ńlá wà ní tànà babalágbàjì babalámúnigun, wọ́n dúró tọ́ ni, wọ́n ń ṣọ̀rẹ́ kèfèrí, wọ́n ń ṣọ̀rẹ́ Kìrìsìtẹ́nì. Tó bá débi ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn àfáàlẹ̀ Yorùbá, àwọn àfáàlẹ̀ Yorùbá wọn kì í lè sọ̀rọ̀. Ọmọbìnrin yìí kú sípò kèfèrí, ọ̀tá Ọlọ́run lọmọbìnrin tó kú yìí, ọ̀tá Ọlọ́run ni. Ọba yìí jẹ́ obìnrin ni, abayé jẹ́ obìnrin ni, ó bá táwọn èèyàn jẹ́, ó ti mislead àwọn èèyàn. Àkọ́kọ́ ìdájọ́ obìnrin yìí, orúkọ Islam ń bẹ lára orúkọ rẹ̀. Ẹ̀yin àdúìn ẹ̀ blọ́ọ̀kì ẹ̀, ó sì ń bèbú. Ẹ jẹ́ ń blọ́ọ̀kì ẹ̀ dànù fúnra mi bí. Ẹ̀hẹ́n, mo ti blọ́ọ̀kì ẹ̀ dànù. Lọ bá àwọn àfáà tó pọ̀ lọ ń dùn.
Ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tọkùnrin yìí ń sọ kò tà, ṣùgbọ́n kò kí ń ṣe ohun nìkan ló nínú èròǹgbà yìí. Ṣùgbọ́n èyí táwa ń ṣe yìí, à ń ṣe pẹ̀lú pé tóun náà bá rí i kó lè bá mọ̀ pé wèrè ló ń ṣe. Ẹ̀mí ò pàtó fún kó wá kó gbé Ìsìlámù lẹ̀. Ìwọ̀n kìí sóun ní ọ̀kọ́ sí Ìsìlámù tó ń ṣeun. Àwọn àbá bàbá ti lọ tí wọ́n ṣe Ìsìlámù rí nílẹ̀ Yorùbá tí wọn ò sì bá kèfèrí jà.
Kèfèrí lẹ́yìn mọ̀ pé ẹlẹ́bọ làwa, àwa pẹ̀lú ẹlẹ́bọ, báwa ẹlẹ́bọ jà tí wọ́n sì bá Kìrìsìtẹ́nì jà. Nígbà tí wàá wá lónìí tó tí wọ́n á sọ ọdún tó ń sọ yìí, wọ́n ti rí i pé ẹranko nìwọ. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, o ò lè dá ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ nù, torí pé gbàgbọ́ tí wọ́n ń gbàgbọ́ nínú tẹ́wádìí Islam lónìí náà, bọ́n ló tóbi tóun lára àwọn mùsùlùmí, àwọn kan tó tako ẹranko yìí, tí wọ́n tako tó ń sọ, tó tako tó ń fúnra rẹ̀ gbàgbọ́. Irú wọn pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ tó tako fẹ́ làwọn máa sọ. Irú èyí tó ń tiẹ̀ ń sọ yìí, kọ́lọ́ ó ṣàánú èèyàn, kọ́lọ́ ó ṣàánú èèyàn. Táwọn mọ̀lẹ́bí ẹni tó kù yìí bá gbọ́, tó bá gbé sí pèpè ó mọ̀. Àwọn kan wọ́n ń ṣèdàrú èèyàn pẹ̀lú bó sì bí ti ń dùn wọ́n, ẹnìkan sì jáde ó sì sọ pé yóò wọná, bẹ́ẹ̀ ni pé abẹ́ ẹ̀kan wọná rí tó wá jáde látọ̀nù tó wá ní iná mò ń jó, tí abẹ́ wá jóná tó wá ń jóná sáré kejì, iná lòún jó lọ́wọ́. Ẹ lè sọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ́yìn ọ̀rọ̀ kórìíra. Kẹ́ ẹ sọ̀rọ̀ ọ̀fẹ́, ogun ni fún yín, àfọ̀rọ̀ kórìíra. Nínú wọn, àwọn mùsùlùmí wọn kan wà táìpé àwọn tó ń fẹ́ tako táwọn eléyìí sọ, ṣùgbọ́n àwọn eléyìí náà yóò tún máa sọ fún wọn pé irọ́ o, ntàlà bí fẹ́ ni o, ntàlà ò fẹ́ ni o. Ǹjẹ́ kí lèèyàn fẹ́ ṣe láyé yìí tí ó takò fẹ́ tí á sì wá gbàgbọ́ pé Ọlọ́run ló ràn? Àwọn bọ̀dá wa mọ̀ sọ pé humanity is the best religion. Humanity wo ló wà ní tẹ́gbẹ́ dání? Kò sí humanity kan ní tẹ́gbẹ́ dání àfi kẹ́ ẹ ṣe dáadáa, kẹ́ ẹ ṣe tó lọ́run fẹ́. Ṣùgbọ́n lójú ara tí màá ẹ tí ò pé tọ́lọ́run fẹ́ lẹ́ ń ṣe. Ọkùnrin yìí wá worú rẹ mélòó ló wà láyé? Táyé pé rú rẹ, táyé pé fanatics bíi tiẹ̀ tí ó fẹ́ kí ẹ̀sìn rẹ kó exist ní gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí ni. Mùsùlùmí láì délùú kan yóò mọ̀ pa gbogbo àwọn tó wà ń bẹ̀ ni. Irú ọkùnrin gan tó bá gbàdà fún yóò pààyàn, yóò pààyàn. Ẹ̀ńtẹ́ni ẹlẹ́ni kú, òkú tí ó kàn tí iná sọ mẹ́ pé iná ni ó wọ̀, bí ẹni pé òní ó jù ná. Ẹ̀yin mùsùlùmí lákatakítí, ẹ máa ṣe sùúrù o, ẹ máa ṣe sùúrù. Gbogbo tó bá yẹ ta kò fẹ́ kí ẹni kẹ́ ẹ dá sí. Gbogbo tó bá yẹ pé ẹ máa kọ́gbá, ẹ máa káwò, kí ẹni kẹ́ ẹ dá sí. Mùsùlùmí ò ní kú sẹ́mi àwọn bàbá bàbá yìí tó ti kú, Kìrìsìtẹ́nì mi ló dá sí rí. Mùsùlùmí ò ní kú kí Kìrìsìtẹ́nì ló dá sí. Kí ó tẹ́ pé tí ẹ bá ti rí yẹn kan nípa Kìrìsìtẹ́nì ẹ fẹ́ máa sọ̀rọ̀. Kí ló dé? Ṣé kó rí búba yín ni? Àbí wúre ń ṣe yín? Títà kékeré wá ṣe àwọn ẹ̀yin ò fẹ́ fẹnu bọ̀. Èròǹgbà yín náà ni pé bí Kìrìsìtẹ́nì tó ti parun, bí ṣẹ̀ṣẹ̀ ti parun, èròǹgbà yín ni. Ẹ wà bẹ́yìn ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ọ̀fẹ́ rárá, ẹ̀yin sọ̀rọ̀ ọ̀fẹ́. Àfàwọn kankan táwọn náà ti jáde nínú yín tí wọ́n gbọ́n, wọ́n ti kàwé díẹ̀, tí wọ́n sì wúlò fún àwọn onímọ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́. Ẹ̀yin eléyìí ẹ lọ́rọ̀ ọ̀fẹ́ nǹkan, ẹ lọ́rọ̀ ẹ torí ẹ̀ pé nǹkan tẹ́ fẹ́ sọ àfọ̀rọ̀ bí ọ̀rọ̀ wíìrì, wọn ò sì pè yín wá kẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́rọ̀. Nígbà wọn ti mú yín so, mú yín so lé yín, tí wọn ò rí yín gbédè, òrè tẹ́ ẹ kó lé ẹnu ti kó jẹ́ta, àsìkò ti wá tó tọmọ ogun yóò torí bomi gbóná. Àsìkò tẹ́ ẹ mọ torí bomi gbóná ni. Bẹ́ẹ̀ bá sì nà díbòdì àmọ́ra yín kò torí ẹ̀ sí ẹ̀ ṣèyàn rí ẹ̀ ṣèyàn rí. Èmi lọ́pọ̀ ọkọ̀ tí ń sọ ètè mi kàn mọ̀ ni pé Egbin Ọ̀run tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìwọ lẹni àkọ́kọ́ tí ọkọ tí ò ní sọ̀rọ̀ ara ń pa ẹ̀. Ìwọ lẹni àkọ́kọ́ tí ò ní sọ̀rọ̀ ara ń pa ẹ̀. Táìpé òótọ́ kì í séèyàn gidi ni, ó yẹ ká irú ẹbí mẹ́ta àbí mẹ́rin. Táìpé ọ̀nà kan lẹni àkọ́kọ́ tí ó tó ní sọ̀rọ̀ ara ń pa ẹ̀, àìpé ọ̀nà kan ló dá lọ yẹrẹ wò. Mo sọ lè mú ẹnu dúró ná. Ó ti tán.